Dókítà Olúṣọlá Ìmísíohùn, gbòǹgbò ọ̀nà kọ́ni lẹ́sẹ̀ afàdáyọ afẹ́ fi bẹ́ẹ̀ dànù. Ǹjẹ́ báráyé bá wá kọ́ni lẹ́sẹ̀ ńkọ́, Ìmísí Ohùn? Ẹ gbọ́, kí ni dàda wá tún lè dà sóhun tó ju gbòǹgbò ọ̀nà tó kọ́ni lẹ́sẹ̀? Ẹ ò rí ẹ̀dẹ́ lọ̀rọ̀ ayé, ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olódùmarè tó dálé ayé gan. A kì í mọ̀ ọ́n rìn kórí ó má mì lọ́rùn rárá, àbí ta lọ́lọ́gbọ́n ayé gan tó lè rúmi ta ní kókó sétí aṣọ gan? Ọ̀rẹ́, àní ò wá ń bí ó jẹ́ àjọ máa gbé, jẹ́ kájọ fìdí lọ́dìí, jẹ́ kájọ máa gbìmọ̀ràn pọ̀, kájọ kọ́mọ lùbọ́, ká tún jọ máa ṣe wọléwọ̀de ká lè rínú ara wa. Wá ń bí ó jẹ́ àpilẹ̀ ìjà lóhun tó túmọ̀ sí. Ẹ tiẹ̀ dúró gan-an, kí ló fa wuyewuye tí mò ń ṣe látòórọ̀ ná? Kí ló fẹ̀nà gan? Àní kí ló bí àṣàmọ̀ mi gan? Mi bẹ́ẹ̀ mọ̀ pé bí ò bá sóhun tó ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Bí ò bá sípìlẹ̀ ọ̀rọ̀ ṣùnùkùn ni, ẹ gbọ́, kí lójú ṣùnùkùn fẹ́ mọ́ ṣe lágbárí ẹni? Òréré ayé ni mo wò títí títí tí mo fi róye ọ̀rọ̀ pé kò sí bá a ṣe lè jọ wà kájọ mọ́ gbé ká mọ́ ṣera ẹni, torí pé kò sí bá a ṣe dára tó ká má kù síbì kan. Àbí talẹ́ni alẹ́ fọmọ́ ń dẹrẹ́ bọ̀ níwòdì kí wòdì ọ̀hún ó mọ́rùn? Ẹ pé kó nítọ̀hún wá wí fún mi kí n gbọ́ sétí o. Ìwé mímọ́ sáà pé gbogbo wa la ti ṣẹ̀ tá a sì ti kùnà ògo àti ojúrere Olódù tó màrè. Àmọ́ síbẹ̀síbẹ̀, ọba adániwáyé ń forí àṣemáṣe wa jì wá, bó sì ti ń forí ọ̀kan jì wá látún ti ń múra àti ṣèmíì. Síbẹ̀síbẹ̀, bá a béèrè ohunkóhun lọ́wọ́ ọba ńlá kábíyèsí, á tún dá wa lóhùn. Ọ̀yin ẹ wò mí, n ò wá síbí láti wá rìn yín létí pẹ̀lú àwíjàre mi, n ò sì wá síbí láti wá dóníwà àbàjẹ́ láre, bẹ́ẹ̀ n ò wá síbí láti wá bora mi láṣìírí, torí pé ẹlẹ́ṣẹ̀ jọ ni gbogbo wa àtèmi gan alára. Èyí tó sì pọ̀jù nínú ọ̀rọ̀ ọ̀hún gan, èmi gangan alára ló bá wí, torí pé ọ̀rọ̀ ìmísí Olódùmarè ni kò ṣeé dì lábùlà. Mebí kò kúkú sẹ́ni lè jẹ́wé jógí tòun mọ́ínmọ́ín láyé ń bí kó wá pé òun ti mọ́ tónítóní tán. A ò sì lè torí pé a ti fakọ òkúta fọ̀gbín ká wá pé gbogbo itọ́ ti dá ṣáká lára onílé karahun. Bó bá jẹ́ pé òtítọ́ ni pé gbogbo wa ti ṣẹ̀ tá a sì ti kùnà ògo adániwáyé, àmọ́ tá a wá ń jọlá oore ọ̀fẹ́ tó tún dárí ẹ̀ṣẹ̀ jì wá, kí ló wá dé tá ò ní lè lẹ́mìí ìdáríjì fúnra wa gan-an? Bàbá wa tí ń bẹ lọ́run, ọ̀wọ̀ ní forúkọ rẹ, kíjọba rẹ ó dé, ìfẹ́ rẹ ní ká ṣe láyé bí ìtàwọn tọ̀run, títí tó fi dórí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá a ti ń dárí ẹ̀ṣẹ̀ jà wọn tó ṣẹ̀ wá gan-an. Tó ibi awíládé ọ̀rọ̀ bù ṣe, ọ̀pọ̀ ló lè kayọkà yìí nígbà ẹgbẹ̀rún láì fi kan pé méjì. Ọ̀pọ̀ ò tiẹ̀ lè kà á lójoojúmọ́, àmọ́ wọn ò lè ṣe kọ́mọ́ kà á bí wọ́n bá lọ lé ìjọsìn ní gbogbo ọjọ́ ìsinmi. Ẹ jẹ́ á wá bira wa pé bá a ti ń kà á, ǹjẹ́ à ń fi sílò? Ìgbà mo wí lọ́jọ́ sí pé mo fẹ́ kí n dàbí Jésù kan ò lè dàbí Jésù. Ọ̀pọ̀ ní pé kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi wá ro ọwọ́. Ẹ gbọ́, ṣérọ́ ni ọ̀tá rẹ̀ a lè kàn ọ́ mọ́gi bí kó o tún wí fádániwáyé pé kó dárí ẹ̀ṣẹ̀ jùrú ẹni bẹ́ẹ̀ ń dán? Lágbájá ṣẹ̀ ọ́, òun lé fùrù kọ́kọ́, òun pé o ò lè dáríjì lágbájá torí pé ó ti di lemọ́lemọ́ lágbájá. Ń gbọ́, ó yá, ẹ̀ẹ̀mélòó gan ni lágbájá ti ṣẹ̀ṣẹ̀ tá à ń wí yìí? Ṣó ti tó gbà 20 ni? Àbó ti tó ìgbà 7 lọ́nà 77 tí ìwé mímọ́ tó gbé dání pé kó mọ́ dárí ẹ̀ṣẹ̀ jì ni? Wá tẹra rẹ nínú pé ẹ̀ẹ̀mélòó gan ni wọ́n gan ti ṣe Olódùmarè látijọ́ tó ti gbọ́njú, tó sì ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ òun jì ọ́. Ọ̀rẹ́, jẹ́ kó máa rókì lọ́kàn rẹ. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, bá a bá bẹ́ràn wí, ó yẹ ká tún bẹ́ràn wí ni, kò yẹ ká wá fárí apá kan yìí kan nù bíi tọmọ Olúfẹ̀. Ọ̀rẹ́ wa tí ń fomi ẹ̀ṣẹ̀ wẹ̀ lójoojúmọ́, ìwọ ni lánàá, ìwọ ni lónìí bí ẹkún apọkọjẹ. Ìwàkiwà tó hù lánàá tí wọ́n foríjì ọ́ ló tún ti ń gbéwọ̀ bí ẹ̀wù lónìí o. Bó ti wá ń tọrọ àforíjì tòní lọ́wọ́ ló tún ti ń múra àti hùtọ́lá. Mebí gbogbo ìgbà ló kúkú ń kà á nínú ìwé mímọ́ tó gbé lọ́wọ́ pé a ò lè máa mọ̀kùn nínú ẹ̀ṣẹ̀ ká tún máa tọrọ oore ọ̀fẹ́ lọ́pọ̀ yanturu. Òtítọ́ ni pé Olódùmarè tó dá wa, ó fẹ́ ká mọ́ dárí ẹ̀ṣẹ̀ jìra ọ ni, àmọ́ mọ́ gbàgbé pé èèyàn ni wá, a kì í ṣe Olódùmarè, a ò sì lè dàbí adániwáyé rárá níbi ká dárí ẹ̀ṣẹ̀ jì ni.
Tí ẹ dúró ná, fọ̀rọ̀ ọ̀hún rora rẹ wò ná. Bó bá ṣèwọ ni, ṣó o lè gbarú ẹ̀? Ẹ̀ẹ̀kínní pẹbẹ, ẹ̀ẹ̀kejì pẹbẹ, ẹ̀ta ǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ àjẹ̀bí bá a bá wá pè ọ́ ní dìdìrìn àdínì? Ìbásọ̀ kó o jáwọ́ nínú békebèke, kó o jáwọ́ nínú ìwà ìbàjẹ́, torí pé bó pẹ́ bóyá ẹni gọ̀ á gbọ́n, ẹni ò ń tẹ̀ lójúmọ́lẹ̀ á jára rẹ̀ gbàbọ́jọ́ bá pẹ́. Bí súnmọ́ òun bá kàn gírí tán, gbangba wá dẹkùn, kedere á padà wá bẹ̀ẹ́ wò. Tó Dókítà Olúṣọlá Ìmísí òun lèmi ń jẹ́, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé ni mí. Orí ayélujára ni mo tẹ̀dó sí. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ̀ mí lọ́wẹ̀, ẹ kàn sí mi lórí ìkànnì mi tàbí kẹ́ ẹ tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi lórí WhatsApp.